Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àyè gbà wá, tó fún wa lórí ọ̀fẹ́ láti wọnú oṣù kẹta yìí. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀nà yín kó là.
Àmín Jésù.
Ayọ̀ yín kó kún.
Àmín Jésù.
Tí gbogbo wa bá rántí, ẹ rí i pé mo sọ fún wa nígbà tá a fẹ́ wọ oṣù February, mo ní àṣẹ̀ṣẹ̀ ń wọ òru ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ dẹ̀ rí ohun tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú oṣù náà. Ṣùgbọ́n báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí fún oṣù kẹta yìí, lórúkọ Jésù, ọ̀nà máa là fún ẹ.
Àmín Jésù.
Ọ̀nà máa là fún ẹ.
Àmín.
Ọ̀nà máa là fún ẹ.
Àmín.
Ọlọ́run àwọn ọmọ ogun wí fún mi wípé oṣù March yìí, oṣù àánú ni, oṣù ìgbédìde ni. Níbikíbi tí o bá wà, rí wípé o gbàdúrà yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà: Olúwa, lóṣù yìí, fàánú gbé mi dìde. Àdúrà dà? Olúwa, lóṣù yìí, fàánú gbé mi dìde, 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 ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bíbélì wípé nínú ìwé Jákọ́bù, ó ní àánú ṣògo lórí ìdájọ́. Lórúkọ Jésù Kristi, níbikíbi tó ti ń gbọ́ mi káàkiri àgbáyé, àṣẹ ni mo pa lórí ìdájọ́ yẹn, àánú fọ̀hún.
Àmín.
Àánú fọ̀hún.
Àmín.
Àánú fọ̀hún.
Àmín.
Àánú fọ̀hún.
Àmín.
Olúwa sọ fún mi wípé ní oṣù Máàcì yìí, òun máa fi àánú sílẹ̀kùn fún àwọn ènìyàn. So ṣùgbọ́n kò ń ṣe pé nǹkan ò sí ní wọ́n o. Ẹ gbọ́rọ̀ Olúwa o, nǹkan sì máa wọ́n o, oríṣiríṣi á sì ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n Olúwa ní àwọn tó bá ṣetán láti sìn òun, àwọn tó bá jẹ́ ọmọ òun nínú oṣù yìí, oṣù àánú wọn ni. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà yìí nígbà kejì: Olúwa, fàánú sílẹ̀kùn fún mi lóṣù yìí, fàánú sílẹ̀kùn fún mi lóṣù yìí, bá a ṣe tìwí láyé mi. Àdúrà lórúkọ Jésù. Olúwa, fàánú sílẹ̀kùn fún mi, bá a ṣe ti wí, bá a ṣe ti wí, fàánú sílẹ̀kùn fún mi, fàánú sílẹ̀kùn fún mi, bá a ṣe ti wí, bá a ṣe ti wí, fàánú sílẹ̀kùn fún mi, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, oṣù tá a wà yìí, oṣù tó ní agbára ni. Oṣù tó ṣe kí ni?
Tó ní agbára.
Oṣù tó ní agbára ni. Oṣù tó jẹ́ wípé Ọlọ́run máa já àwọn tó pera wọn ní alágbára, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run máa já wọn sí ìhòhò. Àwọn tó ń fi ara ní aláìlú, Ọlọ́run máa já wọn sí ìhòhò. Àṣírí ńlá ó máa tú lóṣù yìí, nítorí wípé oṣù ìdájọ́ ni. Ṣùgbọ́n báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí o, níbikíbi tí oúnjẹ tiẹ̀ bá wà, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run ó mú wa báyìí.
Àmín.
Ọwọ́ Ọlọ́run mú wa báyìí.
Àmín.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Genesis 26. Bíbélì wípé nílẹ̀ náà, nígbà tí ìyàn mú, Ísákì fẹ́ sá kúrò, ṣùgbọ́n Olúwa ní pé kó dúró, wípé ní ilẹ̀ yẹn lòun á ti bùkún fún un. Àṣẹ ni mo pa níbi tó wà yẹn, ohunkóhun tó nílò láti fi gbé ayé, ohunkóhun tó nílò tó sì fi máa rọ̀ ẹ́ lọ́rùn, ọwọ́ Olúwa yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Àmín.
Ọwọ́ Olúwa yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Àmín.
Ọwọ́ Olúwa yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Àmín.
Ẹ kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run wípé 2 Corinthians 12:9, ó ní oore ọ̀fẹ́ mi tó fún ọ. Paul ń béèrè pé, "Ah, bá mi mú kíní ìkúrò bá." Olúwa ní oore ọ̀fẹ́ mi ó ṣe kíní, ó tó fún ọ. Olúwa ní kí n sọ fún ọ lóṣù yìí o wípé oore ọ̀fẹ́ òun Olúwa ó tó fún ọ. Oore ọ̀fẹ́ Olúwa ó tó fún ọ. Wàá gbé má gbé ojú ẹ̀ sí ọ̀dọ̀ ènìyàn. Bíbélì fi yé mi wípé ó ní ègbé ni fún ẹni náà tó fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀. Gbogbo ẹni ènìyàn lágbàáyé, àkókò tá a wà yìí, àkókò láti gbẹ́kẹ̀lé orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Kò ń ṣe àkókò láti wo ìjọba, kò ń ṣe àkókò láti wo báyìí báyìí. Ọlọ́run fúnra ara rẹ̀ ló mi ayé káàkiri. Ẹ gbọ́, gbogbo bí níbi kan nǹkan ti wọ́n, kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ìyàtọ̀ tó wà ń bẹ ni wípé lórílẹ̀-èdè Nàìjíríà kò síṣẹ́, ṣùgbọ́n láwọn ibi tó kù àwọn ríṣẹ́ Ṣe tó bá ti lè ríṣẹ́ ṣe dáadáa, wàá rí owó. Ṣùgbọ́n lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun ni mo pàṣẹ fáyé ẹ, ìwọ tó ti ń wá iṣẹ́ lọ́jọ́ tó pẹ́ yìí tó rí iṣẹ́ ẹ, má dẹjà, má dẹjà ọ̀rọ̀ wòlíì lákòókò yìí. Ìwọ ṣiṣẹ́ kò rí, wàá pè wípé, "Ah, mo dẹ̀ ṣe, mo rí ìyanu." Bẹ́ẹ̀ ni, lọ́ka Psalm 114. Bíbélì wípé ó ní òkun rí, òkun sá, Jọ́dánì rí, Jọ́dánì sì ṣe kíni? Jọ́dánì pẹ̀yìn nì, Jọ́dánì pẹ̀yìn dà. Ka Sáàmù yẹn kó gbàdúrà, kó gbàdúrà ọjọ́ kan, ọ̀nà táyé dín mọ́ mi kó là. Àṣẹ ni mo pa ọ́. Ìwọ tó ti ń wáṣẹ́ fún bí ọdún 5, ọdún 6, tí iṣẹ́ dojúrú, tó ń gbogbo dojúrú, lórúkọ Jésù, ó yá, lọ gba iṣẹ́ yẹn.
Àmín.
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 Kíyèsí o, ohun tí mo gbọ́ tólúwa ní kí n fi gbà wá ní ìyànjú nínú oṣù yìí ni pé sọ fún àwọn ènìyàn mi wípé orí ọ̀fẹ́ mi ó tó fún wọn. First Corinthians 16:23, ó sọ̀rọ̀ nípa orí ọ̀fẹ́ pé orí ọ̀fẹ́ mi kó máa bá yín lọ. Ẹ̀yin èèyàn Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run yóò bá yín rìnrìn àjò.
Àmín.
Yóò bá yín rìnrìn àjò.
Àmín.
Oṣù yìí kún fún ìjàmbá ikú, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn téèyàn ò tiẹ̀ rò tẹ́lẹ̀. Ṣùgbọ́n mo wí lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun o, ikú yìí ò ní kàn ẹ́.
Àmín.
Àpọ́sí ikú wọ̀ ní gbé wọlé ẹ̀.
Àmín.
Pósí ìdààmú wọ̀ ní gbé wọlé ẹ̀.
Àmín.
Pósí wàhálà wọ̀ ní gbé wọlé ẹ̀.
Àmín.
Ṣùgbọ́n ẹ kíyèsí, ẹ̀yin ọmọ Ọlọ́run, tó o bá fẹ́ la gbogbo ooru tó mú lọ́wọ́lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè àgbáyé, ooru tó mú in our finances economy tó mú lọ́wọ́lọ́wọ́ ẹ̀, nǹkan ṣoṣo tá a nílò ni wípé ká súnmọ́ Ọlọ́run. Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi?
Yes, sir.
Ká súnmọ́ Ọlọ́run. Àkókò yìí ni àkókò láti wá ojú Ọlọ́run. Má tan rẹ, ó ní o jẹ́ Kristẹni, o Kristẹni yẹn kò sí yàtọ̀. Àmọ́ bóyá kìíní ló ń ṣe ni, bóyá adáhùn ṣe ní ẹni àbí kí ọlọ́ má ṣe, kò ṣe kú, kò ṣẹyẹ mọ́, kò gbóná kò tutù, gẹ́gẹ́ bí ìwé Matthew 24. Gbogbo àsìkò kò gbóná kò tutù ó ti lọ. Ó gbúdọ̀ jíjí òdodo, jíjí òdodo, kò ṣetán, kò ṣetán láti bá Ọlọ́run rìnrìn àjò, kò dẹ̀ jẹ́ alágbára. Bíbélì wípé ẹ̀jẹ̀ àti ẹran ara kọ́ ni àwa ń gbá jìjàkadì. Ìwé Éfésù ló sọ bẹ́ẹ̀, Ephesians 6:12. Ṣùgbọ́n àwọn ipa, àwọn ìjòyè, àwọn agbára nínú òkùnkùn, àwọn là ń bá jìjàkadì. Ìwọ tí wọ́n fi àìsàn ṣe tó ń kó oògùn jẹ, àìsàn tí ayé fi ṣe èèyàn, ọ̀fà àìsàn tó bá èèyàn kò ń ṣe nǹkan téèyàn lè lo oògùn òyìnbó sí. Ṣe gbọ́? Kò ń ṣe kí ni nǹkan téèyàn lè lo oògùn òyìnbó sí rárá. Ogun ayé, oògùn òyìnbó ò lè tán. Ìwọ tó ń ru ọ̀fà ayé kiri tí wọ́n ti diagnose pa àìsàn báyìí ni, nǹkan báyìí ni, lórúkọ Jésù, ọ̀fà yẹ kó padà sórí ọlọ́fà.
Àmín.
Ah, ọ̀fà yẹ kó padà sórí ọlọ́fà.
Àmín.
Ọ̀fà yẹ kó padà sórí ọlọ́fà.
Àmín.
Tó bá ní àwọn nǹkan báyìí, àwọn sáàmù tó lè kà wá, ó lè bọ́, má kàn máa kó oògùn jẹ. Ogun ayé ògbóògùn. Kí ni mo wí?
Ogun ayé ògbóògùn.
Kò gbóògùn. Agbára ni, wàá di alágbára nínú Ọlọ́run. Àdúrà lèèyàn fi ń ṣẹ́gun ogun ayé. Àṣẹ ni mo pa, ogun tí ayé gbé sí ẹ lára ẹ, ọrọ̀ ayé lára ẹ tó mú ẹ ṣàìsàn, from diabetes to cancer, oríṣiríṣi lọ àwọn dókítà ti pè é, lórúkọ Jésù, iná gbé jáde lára ẹ, iná gbé jáde lára ẹ, iná gbé jáde lára ẹ. Olúwa sì wí fún mi, ẹ̀yin èèyàn Ọlọ́run, Olúwa ní lóṣù yìí, Olúwa ní àwọn tí wọ́n ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, Olúwa ló máa gbà fún wọn.
Àmín.
Nítorí yóò ṣèdájọ́ àwọn alágbára.
Àmín.
Olúwa máa ṣe kí ni?
Ó máa gbà fún wọn.
Wàá gbàdúrà, ibi gbogbo tí ẹ̀tọ́ mi bọ́ há sí, Olúwa gbà jáde láàrin ọjọ́ 3. Nawọ́ rẹ̀, gbà jáde. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ gbàdúrà. Máka palabo senda, máka rebe senda, mákorobo senda, mákó pariagaza lebre kẹtẹlẹ. Jésù Olúwa wa.
Àmín.
Ó máa dára fún ẹ lóṣù.
Àmín.
Ọ̀nà ẹ máa là.
Àmín.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi nígbà gbogbo, láìsí Kristi kò sóhun tí a lè ṣe láyé. Bó o ní owó, bó o ní ọrọ̀, tó o ní gbogbo ẹ̀, tí ọkàn ẹ tó o bá ti nígbàlà, ohun gbogbo tó níyẹn asán ni. Ó ní èrè kí ni kó jẹ́ fún ènìyàn tó.
Tó jèrè gbogbo ayé, tó sọ ẹ̀mí rẹ̀ nù? Hey, mo mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá lákòókò yìí. Fi ayé ẹ̀ fún Kristi. Ibẹ̀ ni àlàáfíà lẹ́kùnrẹ́rẹ́ wà, ibẹ̀ ni ìfọ̀kànbalẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ wà. Ronú pìwàdà kó o dẹ̀ rí wípé rere ni Olúwa. Lórúkọ Jésù, àsọtẹ́lẹ̀ tó jáde sí ayé ẹ̀ yìí, lórúkọ Jésù, yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Lóṣù yìí, màá gbọ́ ẹ̀rí ẹ̀.
Àmín.
Lọ ṣe rere.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.